Ògo ni fọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà. Ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn pátápátá, ọkùnrin, obìnrin, onílé, àlejò, nílẹ̀, lókè òkun. Mo kí wa kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. A kú bójú ọjọ́ sí rí níbi gbogbo. Mo gbà ládùúrà yóò dára fún wa, ojú òní tiwọ́ kan wá balẹ̀, ìdáwọlé wọ́ yọrí sí rere, eré ìje tí kálukú wa ń sá yóò yọrí sí rere o, a ò ní ṣubú. Nígbà tí ògo wa máa di àníwà ní sàárè, ogun ògo díẹ̀ mẹ́pin kò ní jẹ́ ìpín wa in the mighty name of Jesus Christ. Mo tún kí wa kú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Mo sáré gbé ọ̀rọ̀ kékeré ìkànlẹ̀, mo fẹ́ kó comment, ojú ìwòye wo ni ìwọ fi wò? Kí ni ìrònú tiẹ̀? Kí ni lòye tiẹ̀ lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ ta tún ni, lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run Abdulaziz? Mi bá tún ti sọ̀rọ̀ bọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bàbá kan pé ẹ̀ lórí ẹbí Ta lọ́lọ́run. Bàbá yẹn bọ́ sórí media, olórí ẹbí family lórí media. Ah, mo wo làákàyè tí bàbá yẹn fi sọ̀rọ̀, àánú ṣe mí lọ́pọ̀lọpọ̀ gan. Àgbàlagbà at that age. Now àwọn bloggers wa bá tún gbé fọ́tò mi sórí ọ̀rọ̀ ẹ̀, ìyẹn ló fún mi lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀. Wọ́n lọ bá gbé picture mi inú ọ̀rọ̀ ẹ̀, wọ́n kó mi pé àtèmi àtòníṣẹ̀ṣe nǹkan kan náà jọ ni wá. Wọ́n wá náà bá ara àwọn yọ̀ pé Abdulaziz ti padà di mùsùlùmí. Fine, oníṣẹ̀ṣe kọ́ ló ń gbógun ti mùsùlùmí náà tẹ́lẹ̀. Abdulaziz ló bínú, ló sọ̀rọ̀ ẹ̀dùn oníṣẹ̀ṣe láti jẹ́ kí àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń ṣe tí ọ̀dà kan lè realize mistake wọn. Fíù tèmi nìyẹn lórí ẹ̀. Bó padà sí mùsùlùmí, apẹmọ́ lóko lá, a sì lóko lásà, ibi tẹ́mọ́ ti wá, ibẹ̀ náà ló padà sí. Ìyẹn ò jẹ́ tuntun. Ẹ wá mọ̀ ètò bà mí lẹ́rù jù tí mo fi béèrè pé kí ni ìrònú tiẹ̀? Ah, kí ló yé tiẹ̀? Lọ́ọ̀yà kan sọ̀rọ̀ ní àná nígbà tí ọkọ̀ tó ń gbé Ta lọ́lọ́run lọ sí ilé ẹjọ́ ní accident tó dẹ̀ pa èèyàn mẹ́rin, ọ̀kan ní mẹ́rin, ọ̀kan ní mẹ́fà, ọ̀kan farapa yánnayànna jù bẹ́ẹ̀ lọ. Ah, ìrònú lọ́ọ̀yà yìí mọ̀ lágbára ga o, thinking faculty kálukú mọ̀ lágbára o. Tó bá ṣe ṣe màá ní kan play sort fún wa nínú ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn kẹ́ ẹ gbọ́, for God's sake, fẹ́yìn tẹ́ ẹ ti gbọ́. Kí lọ́ọ̀yà wa ronú jábí ní pé èyí fi hàn pé Ọlọ́run ń bínú sí Ta ni Ọlọ́run ló jẹ́ kí mọ́tò àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n fi ń gbé Ta lọ́lọ́run bọ̀ wá sí ilé ẹjọ́ kó ní accident, wípé for sure Ọlọ́run ń bínú sí Ta lọ́lọ́run, kí wọ́n máa bá tọrọ Ọlọ́run bẹ̀bẹ̀. Oh my goodness God.
Ní tó ṣẹlẹ̀, a fẹ́ káwọn ará lè mọ̀ kí ló dé tí ò wà.
Ní tí ò jẹ́ kí Ta Ọlọ́run wá sí kóòtù ni pé Black Maria tó ń gbé àwọn inmates bọ̀ wá sí kóòtù, ó ní accident ní ọjà ọba láàárọ̀ yìí to the extent pé ó claim life èèyàn mẹ́rin. So to the extent pé àwọn èèyàn gan protest, wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́ gíláàsì mọ́tò yẹn, wọ́n fẹ́ attack àwọn inmates, àwọn prison warder. Ọlọ́run ló yọ wọ́n, ló ní kán tètè evacuate gbogbo àwọn inmates wọnú police station ọjà for safety purpose. Then nígbà wọ́n tún kó ń bẹ̀, wọ́n náà tún dé Niger again, wọ́n tún ní mọ́tò yìí, correctional center tún ní fault, ó tún ní accident again. So that needs to tell us ipe ọ̀rọ̀ tí wọ́n sọ lọ́jọ́ kìíní àná pé ìbínú Ọlọ́run, ká tètè máa tọrọ àforíjì fún Ta lọ́lọ́run lọ́dọ̀ Ọlọ́run, because ó ṣe jẹ́ èní yìí tó yẹ kó wà ní kóòtù kó sọ pé, "Ah, àwọn lọ́ọ̀yà mi ni o, èmi."
Yé, kí ẹ̀ tó di lọ́ọ̀yà ó kàwé gan náà o. Ah, mo kí yín o, amòfin. Ah, bẹ́ẹ̀ sí òró yẹn ó lágbára. Ọlọ́run ò lè ronú báyẹn láéláé. Ọlọ́run kì í ṣẹ̀dá ènìyàn tí máa ń ronú báyẹn.
Ok, ẹ̀ṣẹ̀ Ta lọ́lọ́run pọ̀, Ọlọ́run wá fẹ́ fi ìyà jẹ. Number one, Ọlọ́run kọ́ ló arrest ẹ̀, ènìyàn ló arrest ẹ̀. Kóòtù Ọlọ́run kọ́ ló wà, kóòtù ènìyàn ló wà. Prison yard Ọlọ́run kọ́ ló wà, prison yard ènìyàn ni. Ok, kẹ́ wá conclude pé síbẹ̀ náà Ọlọ́run náà ló mú, Ọlọ́run wá fẹ́ jẹ́ níyà. Kò pa ọmọ Ta lọ́lọ́run, kò pa ìyàwó ẹ̀, kò pa ìyá ẹ̀, kò pa ẹ̀gbọ́n ẹ̀, kò pa àbúrò ẹ̀, kò pa family ẹ̀ kankan. Èèyàn mẹ́rẹ̀ẹ̀rin tí mọ́tò pa sí family Ta lọ́lọ́run ni. Ṣé Ta lọ́lọ́run ló handle steering tó fi lọ pa àwọn ènìyàn tá a sọ pé ìbínú Ọlọ́run? Mi ò mọ èrò tẹlòmíì náà, mo fẹ́ rí ní comment section. Ó lè jẹ́ bí lọ́ọ̀yà ṣe sọ yẹn, ó sọ ó possible kó right, lọ́ọ̀yà yẹn lè right, but jẹ́ kémi náà rí tiẹ̀ sọ pé lè ń sọ̀rọ̀ ìbú kì í ṣèpè, but kò sí bá a ṣe máa ṣe bòlò tí ò ní rùn lásà, kò sí bá a ṣe máa ṣe bòlò tí ò ní rùn gbẹ́. Now, no matter comment tiẹ̀, bélépè bá tún wà, ẹjọ́ ṣépè. Bẹ́ni tó ní làákàyè bá wà, ẹjẹ́ àjọ yára wa ní ọgbọ́n ìròrí tàbí ìrònú. Ọlọ́run ò lè ever ronú báyẹn lọ́dọ̀ tèmi. Ok, níjọ́ kejì tán mú ti Ta lọ́lọ́run, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílọrin tí ò ṣẹlẹ̀ rí. Ọ̀gbẹ́ni kan ra súyà lọ́wọ́ mọ́là, àrá sán, òjò ń rọ̀, accidentally àrá yẹn ba mọ́là onísúyà àtẹni tó ra súyà, wọ́n kú, wọ́n yè ní àmọ́ the scene, but ọ̀pọ̀ ìròyìn gbé. Àwọn kan sọ pé Ọlọ́run jà fún Ta lọ́lọ́run ni, bí wọ́n ṣe lè rorí tàbí ronú wọn nìyẹn. Ọ̀sẹ̀ tẹ́ ẹ mú Ta lọ́lọ́run gangan, àwọn storm, ìjì kan jà ní Mecca, tààrà sán sí Kaaba, tààrà kó ọ̀pọ̀lọpọ̀ Kùránì jáde, tààrà fọ́n ọ̀pọ̀lọpọ̀ Kùránì sí títì tó fàyà. Àwọn kan ronú pé ókè o, ẹlẹ́nìkan sun Kùránì kan, gbogbo ètò mi àti ìjì gbé lọ ní ilẹ̀ Lárúbáwá nǹkan, ta ni ká arrest? Ìrònú tiwọn nìyẹn. Bọ́ ìrònú tí ẹ̀yin èèyàn yìí ṣe wá rí báyìí torí Ọlọ́run wípé nítorí ókè wọ́n tún change mọ́tò, àbí wọ́n tún pààrọ̀ mọ́tò ńgbà tí yẹn l'accident, omi tán tó ń gbé lọ náà l'accident. Ìrònú tèmi sí yín lélẹ́yìí, ẹ jẹ́ foríkorí. Inú mi dùn pé ọ̀pọ̀lọpọ̀ àfáà ti jáwọ́ o, wọ́n láwọn ti dáríjì Ta lọ́lọ́run, wọ́n láwọn ti filẹ̀. Ẹ jẹ́ foríkorí, kẹyẹ wẹ̀sùn míì sí lẹ́sẹ̀. Àwọn kan láwọn ò tí ì filẹ̀ pé ẹjọ́ Kùránì tó sún yẹn, àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, bóyá Kánò, bóyá Kaduna ni wọ́n ò ti ṣẹjọ́ yẹn, àwọn ò tiẹ̀ tí mọ̀ rárá báyìí. Because number one, mi sọ pé àwọn oníṣẹ̀ṣe o, bàbá kan ti sọ̀rọ̀ kan tipẹ́tipẹ́ pé àwọn ń retí káwọn àáfàá kan dìde kan arrest oníṣẹ̀ṣe kan kan gbé lọ ilé ẹjọ́, báwọn wà jí ó yé wọn pé agbára ilẹ̀ Yorùbá sì wà. Mi ò sọ pé, reason with me, mi ò sọ pé ẹni yẹn sóògùn tàbí ṣe nǹkan kan, but gbólóhùn ọ̀rọ̀ yẹn ó ń bára wọn ṣiṣẹ́ pé wọ́n à ní rójú sí ẹjọ́ yẹn. Ẹ ṣe wá jẹ́ ajáwọ́ nínú gbogbo wàhálà wọ̀nyí, kẹ́ fọmọ ọlọ́mọ lẹ̀. Ọlọ́run ò lè ronú báyẹn o, lọ́ọ̀yà. Gbogbo tí Ta lọ́lọ́run jìyà lé lórí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó jẹ́ mùsùlùmí àbẹ́lẹ́sìn mi, wọ́n ti ṣe tó jù bẹ́ẹ̀ lọ, tó jù bẹ́ẹ̀ lọ gidi gan. Ṣùgbọ́n wọ́n láwọn godfather, wọ́n ní background, kò jẹ́ anybody lè fìyà jẹ wọ́n. Ẹ comment, ẹ share, ẹ like, ẹ bá mi tag ẹ dọ́dọ̀ anybody. Ẹ jọ̀ọ́, bí n bá máa tún sọ fún yín, ẹ yéé fi ẹ̀sìn dá wàhálà sílẹ̀. Àwọn kan nísìnyí ó ronú wípé ókè, tó bá jẹ́ Ọlọ́run ń bínú ni, Ọlọ́run ń bínú, ó ń gbèjà Ta lọ́lọ́run. Tí wọ́n lọ́ọ̀yà bá ní Ọlọ́run ń bínú, ó ń fìyà jẹ Ta lọ́lọ́run, àwọn kan ó ronú pé Ọlọ́run ń bínú lóòótọ́, ó wá ń gbìjà Ta lọ́lọ́run, torí wọn ní lọ arrest family Ta lọ́run àbí Ta lọ́run fún accident tó ṣẹlẹ̀ o. Táwọn èèyàn àwọn ẹni yẹn bá máa take care, wọn à ní ever arrest Ta lọ́lọ́run.
Wọn à ní gbé case yẹn lórí Ta lọ́lọ́run again. Ẹ jẹ́ ká ronú dáadáa, ẹ jẹ́ ká ronú dáadáa, ẹ jẹ́ ayé dákún àwọn wàhálà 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 tó wà nù ayé. Aláfíà Ọlọ́run kó máa bá wa gbé.